Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ lórí ìlera wa. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká rí i pé à ń sà bí ológun ṣe ní kásá kó ba lè rí bó ṣe rí. Ká dẹ̀ ipá yọjú sí dókítà náà lóòrèkóòrè fún àyẹ̀wò ara wa. Ó ṣe kókó, dẹ̀ ṣe pàtàkì. Àwọn nǹkan tí wọ́n ní ká jìnnà sí, ká rí pé a jìnnà sí wọn. Ká rí pé à ń mu omi lóòrèkóòrè, a dẹ̀ ń ṣeré ìdárayá náà. A tún wá wà ní abala tó gbẹ̀yìn ètò tá a máa fi ń káàdì ètò ńlẹ̀, ìyẹn lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan nílé agbára lálejò tí a dẹ̀ máa fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú wọn. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, ibi tó ń bá dé àti àwọn àfojúsùn wọn nínú nǹkan tó ń ṣe. Yálà eléré orí ìtàgé tàbí olórin, ó lè jẹ́ olórin ẹ̀mí tàbí olórin tàkasúfèé, gbogbo náà ni a máa ń ní àǹfààní láti gbà lálejò ní abala yìí. Àlejò wa náà dẹ̀ ti wà ní ilé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí. Táwa ni ẹni tí mò ń sọ? Àlejò wa náà ni Ọ̀gbẹ́ni Adéyẹmí Olúwatúnmíbí. Òun ni wọ́n jọ wà, àwọn náà wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ tí a dẹ̀ máa fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn tẹ láǹfààní àti máa wò wá káàkiri, ẹ jókòó, kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa jẹ̀gbádùn ètò náà. Ẹ kú ojúmọ́.
Ẹ káàbọ̀ sà.
Mo kí olóòtú, ẹ kú iṣẹ́ o.
Gẹ́gẹ́ bí olórin tí ẹ jẹ́, á ti tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ilẹ̀ dẹ̀ ti ta sí díẹ̀. Ó ti tó lẹ́sẹ̀, ó ti mo ti mo ṣe 13 years on stage kọjá ní ọdún tó kọjá lọ lọ́hùn yẹn. Ó ti máa tó bí, let's say, 15 years on stage now tí mo ti ń kọrin.
15 years on stage nìkan?
On stage báyìí tí mo ti ń kọrin.
Láti ìgbà wo lẹ tí wàá bẹ̀rẹ̀?
Mo bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn wa, church. Ṣùgbọ́n mo lè sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin yẹn fúlẹ̀, mo kọ́kọ́ ń kọ highlife tẹ́lẹ̀. Ìgbà tí ẹnìkan fún mi ní message pé highlife tó ń kọ yìí kò ṣọ̀nà tá a fi rán ẹni yẹn. Tó bá lọ ń kọrin ẹ̀mí, mi tí ẹ̀ kọ́kọ́ dáhùn. Torí orin jùjú yẹn ó ti dùn mọ́ wa nígbà yẹn. Mo wá wà saved. After tí mo wá wà saved yẹn, mo wá receive gospel music padà. Mo ṣe bẹ̀rẹ̀, mo lè sọ pé mo bẹ̀rẹ̀ láti gospel music yẹn start láti bí 99. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ní wọ́n àwọn àwòkọ́ṣe àwọn gbogbo àwọn bàbá bàbá tí wọ́n fọ́ṣàn gbá yẹn, bàbá ra àwọn Dáre Melody, Àbúrà Dr. Atóríṣe, gbogbo wọn yẹn, a ṣá máa ń wá àwòkọ́ṣe wọn gbogbo ìgbà yẹn. Àwa ń try, àwa náà wá tún tẹ̀síwájú títí tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ṣe wá ràn wá lọ́wọ́. Táwa náà tún wá sì bá débi tí àbádélé táwa náà wá ṣe àwọn ní studio.
Ṣé ilé ìjọsìn ni ó train ní iṣẹ́ orin?
Mo ní ẹ̀bùn yẹn, ẹ̀bùn yẹn wà lára mi tẹ́lẹ̀. Mi tí ẹ̀ kọ́kọ́ discourage ibi tí mo ti fẹ́ lò. But ìgbà tí mo kọ́kọ́ máa ń kọ fújì bálabàla, ṣáà ṣe yánmọ̀yánmọ̀. Ìgbà táa wá di pé a di ti Kristi, Ọlọ́run ṣẹ̀ wá ṣàtọ̀nà orin yẹn hàn wá dáadáa bó ṣe yẹ ká máa kọ́. Àwa náà wá ṣẹ̀ wá receive nípa orin yẹn. It's a long story bí mo ṣe gba iṣẹ́ ìránṣẹ́ orin yìí. Mo wà l'Ékòó nígbà kan, mo ṣe conductor, ọmọ kérúbù ni mí. Kó tó di pé mo wá fayé mi fún Jésù ní gospel. Ìgbà yẹn a máa ń lọ ìṣọ́ òru ẹlẹ́mìí káàkiri akọrin ẹlẹ́mìí. Mo kàn rí ọmọ kékeré kan tó ń kọrin, ọmọ yẹn ò ga ju báyìí lọ. Wọ́n máa ń gbé ní kọ́ńkọ́ lọ́rùn. Mo lè ṣàtọ̀nà bí mo ṣe receive orin yẹn, talent yẹn nìyẹn tó dẹ̀ wá sí mi lára. Ah! Mo wá rí ọmọ yẹn tó ń gbọ́ ọmọ yẹn ní kọ́ńkọ́ lọ́rùn, ó ṣà ń kọrin, wọ́n ń gbé èrò pélé lórí, ah, ó ti dùn mọ́ mi. Nígbà yẹn mo máa ń fa gbó, mo máa ń mu sìgá, conductor mo máa ń ṣe. Mi sì lábẹ́ parent mi, tí ẹ̀ ga ju báyìí lọ tó mo ti sá kúrò nígbà yẹn. Gbogbo Ọkọ́ta yẹn mo ti máa ń ṣe conductor Ìsọlọ̀, gbogbo Oṣòdì yẹn mo gbé. So, Mọ́fọlúkù ni nǹkan yẹn ti ṣẹlẹ̀ nígbà yẹn lóṣòdì. Boy yẹn wá ń kọrin, a gbéra láti Ọkọ́ta, àwọn àtàwọn ọ̀rẹ́ mi, a sá lọ sọ́rọ̀ ẹlẹ́mìí. So bí boy yẹn ṣe ń kọrin yẹn wá dùn mọ́ mi. Ah! Mo wá sọ nínú ọkàn mi, mo dẹ̀ like bọ́mọ yẹn ṣe máa ń, bó ṣe ń pọ́n ọmọ yẹn lé tán gbé yìí o. Ah! Mo ní kí èmi náà dẹ̀ lọ mọ orin kọ ṣá. Mo ní báwo ni màá ṣe dá, àṣé Ọlọ́run ń gbọ́ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ lẹ̀mí kan bá mi sọ̀rọ̀, ó ní ìwọ o, ìwọ tó ń mu igbó yìí, ìwọ tó ń fa sìgá yìí, ìwọ tó jẹ́ pé rádaràda ló máa ń ṣe, gúdà, small stout ló máa ń mu gbogbo ìgbà yẹn. Ó ní ṣé ìwọ ló máa ń kọrin? Ọmọ yìí mọ̀ wá holy. Ah! Ah! Mo ní, ah! Ṣé, ah!
Ṣé mi Ọlọ́run wá lè gbà mí ni? Ah, mo wá fún ẹ̀mí yẹn lésì. Ẹ tó bá mọ̀ pé o lè fi gbó lẹ̀. Ah, mo ní màá dẹ̀ fi gbó lẹ̀ o. Mo ń sọ nínú ọkàn mi. Màá dẹ̀ fi sìgá lẹ̀ o. Consulate mò ń fà ńgbà yẹn. Màá fi sìgá lẹ̀ o. Mo ṣáà pinnu lọ́kàn mi. Ah, ẹ̀bùn yẹn ti wù mí jù. Mo ní mo dẹ̀ máa kọrin o. Tó bá mọ̀ pé o lè ṣe, mo ṣe discover rẹ̀, mi ò sọ fún èèyàn kankan. Ó wá dọjọ́ yẹn mo ti ṣiṣẹ́, mo ti lọ fá aago 4 láti máa jí lẹ́kọ̀ọ́ àti jí wá iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ lọ mọ́tò tá a máa bá iṣẹ́. So wọ́n rọ̀ dọjọ́ yẹn ni mo ti lọ ṣiṣẹ́ yẹn tán. Mo ṣáà discourage pé tá bá ti sọ pé ìsọ̀rọ̀ ẹlẹ́mìí wá, àwọn ẹ̀gbọ́n wa kan wà, bọ̀dá yẹn ti kú báyìí. Wọ́n á lóye Yẹmí ó yá o, ìsọ̀kalẹ̀ ẹlẹ́mìí wá, a máa ń like ẹ̀ gan. A tẹ̀lé wọn lọ. Bí èmi náà ṣe wá di pé mo wá, màá máa listen sí orin tí àwọn èèyàn kọ, bó ṣe máa ń fa áyà ńgbà yẹn. Èmi náà máa ṣáà máa listen, bọ̀dá yẹn a máa copy wọn. Ó ti di pé èmi náà wá mọ orin kọ. Tátàtà tátàtà. Mi tí ẹ mọ̀ pé ó máa tó báyìí. Mo ṣe tátàtà. Mo wá dọjọ́ yẹn, mo ṣáà ń sá fún sìgá, mo sá fún igbó, mo ti gbàgbé ara mi. A tún ṣe dé Èkó padà. A máa ń lọ sí Abẹ́òkúta yẹn. Abẹ́òkúta a máa lọ sọ̀rọ̀ ẹlẹ́mìí nǹkan kan káàkiri. Ó kàn dọjọ́ kan, a tún wá padà sí Èkó padà. Mo ti gbàgbé ara mi. Àwa tún lọ ṣiṣẹ́ lọ́jọ́ yẹn, mo tún ṣe ń bọ̀ lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Mo tún lọ fagbó. Ah! Mo wá rìn lọ ibẹ̀ yẹn dẹ̀ silent gan lọ́kọ̀tà yẹn ní new site ni. Ilẹ̀ ti ṣú ní tó 11 ṣẹ̀ parí iṣẹ́ mo ń lọ. Ah! Bẹ́ẹ̀ mi yẹn ṣe kọ sí mi lórí ibi tí mo ti ń lọ nínú igbó yẹn nìyẹn, èmi nìkan. Mo ní, ah! Mo ṣe gan sí ojú ibi tí mo wà nìyẹn. Bọ́lọ́run ló ń sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ mi mímọ́ ni o, mi mọ̀ di òní. Mo ṣe di pé èmi náà wá ń receive pé mo ń gbọ́ voice kan tó strange. Ohùn yẹn wá lọ bí ìgbà tí echo wá lọ, ha, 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 ha. Ìwọ, ìwọ, ìwọ. Adéyẹmí. Ìwọ ló ní ṣe kinní mọ́, ṣe kinní mọ́, ṣe kinní mọ́, ṣe kinní mọ́. O tún ti ṣe, o tún ti ṣe, o tún ti ṣe. Ah! Mo wá gan síbẹ̀, mo ní, ah, ayé mi o. Mo ní, ah, mo ní, mo mọ̀ ní mi ní mo kíní. Mo gan sí ojú kan mi lè kúrò. Kò dẹ̀ sẹ́ni kankan tó ń bọ̀, ìbò tó 11 ní gbòòrò á ti dá. Ah! Mo ní Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Mo ní, ah, ogun ayérayé, ayérayé kan, kan, kan wà, wà, wà tí ìran rẹ ò gbà rí, tí ìran rẹ ò gbà rí, tí mo fẹ́ fi fún ẹ. Tó jórí rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, ni ó ti bẹ̀rẹ̀, ni ó ti bẹ̀rẹ̀. Mo ní, ah, ah, mo ní mi ní ṣe mọ́, mi ní ṣe mọ́, mi ní ṣe mọ́. Mo ṣe gbọ̀n ṣìṣì lọlé ní ọjọ́ yẹn nìyẹn. Mo receive. Mo ṣáà tún pinnu lọ́kàn mi pé mi ní ṣe kíni o. Ṣé rí ìgbà tí màá ṣe last, ọ̀tá mi ya wèrè. Lọ́sàn-án gangan. Ṣé bó ló ní ṣe mọ́? Ah, màá ní mo ti sọ lójú oorun. Màá ṣe báyìí. Mo gbọ́ gbọ́n. Ah, màá tún wẹ̀yìn. Ah, gbọ́n. Ah, ṣé ẹ̀mí kan ní ọmọ tí ya wèrè mọ́ ni? Ah, ẹ̀mí kan ní tẹ̀yìn bá ti ṣe kíní yẹn, ó máa lọ mú gàrí ni. Pé kó lọ mú gàrí. Ọlọ́run ṣáà shut out mi lọ́jọ́ yẹn, mo ṣáà rápálá. Ibi iṣẹ́ parí lọ́jọ́ yẹn ni mo sá lọlé. Tọ́lọ́run ràn mí lọ́wọ́ tí mo ṣáà mú igbó yẹn mọ́, ibi tí igbó yẹn pín sí nìyẹn, bẹ́ẹ̀ igbó yẹn ṣe ń develop rárá. Ó di pé èmi náà wá dẹni kọrin. Ah! Ó wá di pé tèmi náà bá ti wá ń kọrin, à ń lọ church, wá dẹni tán ń pé wò. Tó di nígbà yẹn a tẹ̀ máa ń fa àyà nígbà yẹn tá wá ní ìlú Abẹ́òkúta táwọn obìnrin, àwọn sister, àwọn kú gbogbo tó bá ti rẹ́ni tó ní talent bẹ́ẹ̀, inú wọn máa ń dùn. Máa fa àyà lọ fágbẹ̀. But now we thank God that pé kò ń ṣe láì àyà ni mo wá fi tó fi develop tó tún wá máa modernize ẹ̀ tó wá dúró sí àárín mi tèmi náà wá ṣẹ̀ wá gain voice tèmi náà báyìí.
Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, àwọn mọ̀lẹ́bí yín báwo ló ṣe rí lára wọn, pàápàá jùlọ ìyá àti bàbá?
Mummy mi ò gba tèmi o. Mi ì tiẹ̀ dá wọn lóhùn.
Báwo la ṣe yanjú àárín?
Ṣùgbọ́n nísìnyí, àì support, ká ní wọ́n support, ó yẹ kí n ti ju báyìí lọ. Kò sí support wọn náà ni. Mo ṣe album márùn-ún, album márùn-ún, ṣọmọdé album. Ẹ mọ̀ pé tó bá di pé èèyàn ti ṣe àwo, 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 èmi máa ṣe conductor, màá gọ̀kadà, ọ̀kadà màá gùn, màá fi pawó, màá tún lọ produce láyé cassette ní Ọ̀ṣun bẹ́ẹ̀ yẹn, Ilé Ifẹ̀. Màá lọ ra empty cassette, màá fi produce orin mi, mo ṣáà fi, wọ́n fi mọ̀ mí nífẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Nínú album márùn-ún tí ẹ ti ṣe jáde, ṣé ẹ lè mẹ́nu bà orúkọ àwọn album náà?
Sọbidire, Congratulations Your Freedom, Promised Land, Promised Land, Nínú ẹ̀ mo ṣe mo ríre gbà. Mo dẹ̀ ṣe, mo mú ìlérí ayọ̀ ṣẹ.
Kí ni àwọn ìmísí tẹ rí tí ẹ fi kọ àwọn, tẹ fi sọ àwọn àwo orin yín ní àwọn orúkọ wọ̀nyí?
Most of àwọn ìgbà, àwọn nǹkan tí mo máa ń là kọjá, mo dẹ̀ tún máa ń receive.
Ẹ máa fi ń kọ àwọn orin yẹn.
Màá fi kọrin.
Ṣé ẹ náà ni ẹ máa ń kọ orin yẹn kalẹ̀ kí tó wá
Màá kọ sílẹ̀, màá tún compose, màá tún kọ fún mi. Kò ń bá mi lójijì. Bá a ṣe ń ṣe program gan, mo lè compose. Màá kàn fẹ́ gbìyànjú láti máa kọ́lé ìpele tá a wà yìí, màá dẹ̀ kọrin sí.
Èwo lẹ wá nífẹ̀ẹ́ jù nínú àwọn orin?
Ìkan tí mo tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe tó ṣẹ̀ṣẹ̀ ń jà rìnrìn yìí, mo ti send ẹ̀ sáwọn mo tẹ̀ ó tẹ̀ rìn kiri lórí Facebook tí mo ṣe àwọn kìnìún kan tí mo ní ìrólùrànlọ́wọ́ láti tó bá mi gbé lárugẹ. Mo ní mo kọ́ pé o ṣé o Jésù, ìwọ ló jẹ́ ń tán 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 tán. O ṣé o Jésù, ìwọ ló jẹ́ ń tán. Àdánilọ́lá, àfúnilọ́wọ́, àtòrí ẹni tí ó sunwọ̀n ṣe. Aranilọ́wọ́ aṣefẹ́fọ́ fẹ́ni nígbà gbogbo. Bàbá ẹ̀ mọ̀ ṣe tẹ́ ẹ dá mi sí, tẹ́ ràn mí lọ́wọ́. Èmi kọ̀ǹdọ́tọ̀ àná tó wá di gbajúgbajà táwọn èèyàn wá tún fẹ́ rí. O ṣé o Jésù, ìwọ ló jẹ́ ń tán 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 tán. O ṣé o Jésù, ìwọ ló jẹ́ ń tán. Torí mo wòye ara mi pé mo máa tán. So most of àwọn bàbá tán ti kọrin kọrin tán ti gbajúgbajà yẹn, bàbá rà màmá rí ṣá before kó tó di pé ó kú yẹn, a jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, a máa discuss. Ó tún kú tán again. Ah, kí ló ṣẹlẹ̀? Bàbá, mò ń kọrin bàbá rà lọ́wọ́, mò ń copyright ẹ̀, màá lo tèmi, màá copy ẹ̀ tiẹ̀, màá fi sí. Ní ibì kan ní Ọ̀ṣun bẹ́ẹ̀, wọ́n ṣe ní mi, wọ́n á play fún wọn ní mi bẹ́ẹ̀ ní bàbá mi kọrin. Wọ́n á gbọ́ pé bàbá rà dolóògbé níjọ́ kejì. I just saw myself in dream that pé mò ń fọ singlet bàbá rà àti nìkan. Mo ní, ah ah, kí ló ṣẹlẹ̀ kẹ́? Kò wá yé mi. Mò ń lọ white garment báyìí, mo kàn sá kúrò ní white garment mi. Ẹ̀rù bà mí. Ah, mo ní kí ni ìtumọ̀ eléyìí, kò yé mi. Mo lè sá nìyẹn. Tó tó pẹ́ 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 pẹ́, ó ti pẹ́ síra wa, mo kàn cross sí, mo wà saved ní Deeper Life. Ìgbà tí mo ti receive nínú music orin pé kí n tẹ̀síwájú nínú iṣẹ́ orin. Ìlànà Deeper Life délé, wọn kì í kọrin tààrà lọ títí. Ìgbà tí mo ti receive, ah, bí mo ṣe ń kọrin tààrà, àwọn èèyàn ra cassette mi nígbà mo wà ní Deeper Life, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe orin. Nígbà tó pẹ́ ni mo receive pé kí n tẹ̀síwájú, kí n cross sí CAC. Mo ṣáà ṣe ń rìn àwọn church yẹn kiri ni Redeem gbogbo ẹ̀. Kó tó di pé mo wá ṣẹ̀ wá balance gospel personally. Tọ́lọ́run wá ràn mí lọ́wọ́, mo wà láàrin méjì tí mo wá gain ara mi tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ní Evangelist Ìmísí Ògo. Wọ́n àti mọ̀ wá tó because we are still looking for assistance. So we thank God fún oore ọ̀fẹ́ tí mo tó nígbà náà tí mo wà ní program yẹn.
Á tó bí oríṣi ìpínlẹ̀ mélòó àbí ìlú mélòó lẹ dé tí ẹ ti kọrin?
Tí mo ti gbé dáadáa.
Tẹ́ ti kọrin.
Mo gbé lábẹ́òkúta rí.
Tẹ́ ti kọrin gangan gangan.
Tí mo ti kọrin dáadáa, mo kọrin lábẹ́òkúta dáadáa rí. Mo play l'Ékòó ńbẹ̀ yẹn náà rí. Mo play ní Ifẹ̀, Ifẹ̀ yẹn gan náà tẹ̀ tí mọ̀ mí dáadáa jù. Ilé Ifẹ̀ ńbẹ̀. Mo play lọ́lọ́dẹ. Mo play ní Òkèigbó, Òkèigbó, Ẹ̀rìn Ọ̀ṣun. Gbogbo àwọn ìlú wọ̀nyẹn ni mo gbé tí mo ti tọ́ tí mo ti ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n gbé mi as guest artist lọ sí ìlú tó ń pè ní Ẹ̀rìnpa lórí òkè kan bẹ̀, mo lọ minister. Ọjọ́ yẹn mo lè sọ pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ni mo ṣe hit jù tó last tí mo fi kúrò lọ́ṣun tí mo wá wá sí ìlú Oǹdó. Nígbà tó Olúwa ní kí n tó tẹ̀síwájú máa bọ̀ ní ìlú mi. Mo jẹ́ ọmọ bíbí inú ìlú Oǹdó yìí.
Ta ni ẹ wá rí bí àwòkọ́ṣe yín?
Ẹ àlejò wa, kó tó di pé ẹ mẹ́nuba ẹni tẹ́ rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe yín nínú orin kíkọ, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà ká lọ mú omi, torí wọn ní kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu. Nígbà tó bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn-ún. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò. Ẹ̀yin náà dé bá nǹkan. Àlejò wa tí àtijọ́ ń pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ látàárọ̀ ní abala lágbo àwọn òṣèré. Látẹ̀jíjọ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tí wọ́n ti ń yànnàná bọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, ibi tí wọ́n bá dé nínú orin àti àwọn fojúsùn wọn. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Adéyẹmí Olúwatúnmibí. Gẹ́gẹ́ bí a ṣe sọ lọ, ta ni ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú iṣẹ́ orin?
àwòkọ́ṣe
Number one, mo wo bàbá wa nínú Olúwa Rọ́mọ́là tó ti dolóògbé sìn, kọ́lọ́run kó dẹlẹ̀ fẹ́yìn rẹ̀. Mo máa ń wo àwòkọ́ṣe wọn, grap. Mo wo Màmá Bọ́lá rẹ̀, grap. Mo wá kó gbogbo ìjọ, Bàbá Òjó Adé the same thing, grap. Mo ṣáà pọ̀ bẹ́ẹ̀ yẹn tí màmá grap wá tó ń ṣe náà the same thing.
Ta lẹ wá nífẹ̀ẹ́ jù nínú gbogbo wọn?
Gbogbo mo dẹ̀ nífẹ̀ẹ́ o. Ṣùgbọ́n bàbá
Tẹ́ bá ní àǹfààní àti kọrin pẹ̀lú ẹnìkan nínú wọn, ta ni ẹ máa mú?
Ní orí ẹnìkan nínú wọn àbí?
Tí wọ́n ní kí ẹni yìí o, ẹ̀yin àti ẹ̀ jọ máa ṣe orin papọ̀.
Ṣé tó ti dolóògbé àbí tó ṣì wà láyé?
Tó wà láyé, lára àwọn tó wà láyé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ ó, ó kọ́ mi kí n máa gbàdúrà kí sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, nítorí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o bàbá. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o bàbá. Títóbi ni bàbá wa, Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Àtóbi tán àtọ́ba tẹ́lẹ̀, bàbá tíjà èmi ni mọ̀ ní. Bíṣọ̀bù àti àpọ́stólì, gbogbo ọmọ Ọlọ́run pátápátá. Olùrànlọ́wọ́ gbogbo ẹ̀dá ènìyàn lórí ilẹ̀ èèpẹ̀ pátápátá. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o bàbá. Ìwọ lólúwa ní gbogbo ọjọ́ ayé wa, ìwọ ló ràn wá lọ́wọ́.
Àlejò Àtòrí àkókò wa, ṣé kò wá sẹ́nìkan pàtó tí ẹ fẹ́ràn sí pé kẹjọ kọrin?
Irú bro Atóríṣe, mo lè bá wọn kọrin. Dáre Melody, mo lè bá wọn náà kọrin.
Ó dáa náà, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àwọn akẹgbẹ́ tí ẹ jọ ń kọrin ta lè pè ní band?
Nígbà tí mo àwọn wà, ìgbà tí mo wà lọ́ṣun, a kó wọn jọ. Ìgbà tó mo dé Oǹdó ń bí yìí, ó tún fẹ́ mẹ́hẹ díẹ̀, ṣùgbọ́n tá a bá pera wa pé a ní nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe, wọ́n tẹ̀lé mi wá. A tún kóra wa jọ pọ̀.
Nínú Oǹdó yìí náà wà bí láti Ifẹ̀ náà ti wá?
Wọ́n wà. Àwọn kan wá láti Ifẹ̀, àwọn kan dẹ̀ tún dúró lóńdó ń bí náà.
Àwọn àdójúkọ wo lẹ tiẹ̀ ti ní pẹ̀lú àwọn producer tí wọ́n bá yín produce orin jáde?
No promoter. Kò sí olùrànlọ́wọ́ fún gbígbé àwọn orin jáde síta rárá. Mi ní, èmi fúnra mi ni mò ń gbìyànjú gbogbo ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àìtí mọ àwọn tó yẹ kí n mọ̀ ni. Tí a bá ti connect mọ́ àwọn tó yẹ ká connect mọ́, kí ló tún kù mọ́? Ó ti tán.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní ìyàwó nílé?
Mo ti níyàwó.
Ìdí tó jẹ́ kí n béèrè ìbéèrè yìí ni gẹ́gẹ́ bí olórin tí ẹ máa lọ sí ìrìn àjò láti lọ kọrin, báwo ló ṣe rọrùn láti fi ìyàwó àtọmọ sílẹ̀ fáwọn ìrìn àjò míì tí ẹ tiẹ̀ máa lọ tó yẹ pé ẹ ní láǹfààní àti padà níjọ́ yẹn tó yẹ pé á di bí ijọ́ kejì àbí ijọ́ kẹta?
Ó ṣeé ṣe, wọ́n ti mọ iṣẹ́ tá a gbà. Ó ṣeé ṣe, ìyàwó mi mọ tí mò ń ṣe. Ó ṣeé ṣe.
Ǹjẹ́ ó tiẹ̀ ti ní ijọ́ kan tí ẹ lọ kọrin bóyá ní òde eré tí ẹ ti lọ ṣeré, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn yín tó ṣe yín bí kẹ́ tiẹ̀ pa iṣẹ́ orin tì látàrí nǹkan tẹ́ ṣalábàápàdé níbẹ̀?
Ní gbogbo ìgbà náà, pẹ̀lú bí mo ṣe fẹ́ràn iṣẹ́ ìránṣẹ́ orin tó, kò sígbà tí inú mi bàjẹ́ rí àfi ọjọ́ kan.
Àti ṣiṣẹ́ ìránṣẹ́ ní ibẹ̀ yẹn tó ti gbé wa. A dẹ̀ minister, àwọn nǹkan tó yẹ kán ṣe fún wa, wọ́n ṣe. Nǹkan just like pé bí wọ́n wá lò yàn, tó drop yàn down. Wọ́n á ní, "Ah! Ó ga o." Mo wá ní lọ́kàn mi pé mi ò ní gbé ara mi sábẹ́ èèyàn mọ́. Pé I will just stand on my own and be hustle títí tí áńgẹ́lì mi ó fi dé.
Ṣé ètò ọrọ̀ ajé Nàìjíríà ṣó ti ní ìkọlù sí iṣẹ́ orin yín?
Ah! Ó affect wa gan. Most of àwọn nǹkan tá a máa ń produce bí CD kankan bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ló ti gbówó sókè. Owó pọ̀ láti fi produce. Most of program náà pè mí lọ tí mi ò rí owó láti fi produce CD mi. Tí mo fẹ́ kó dání, táwọn èèyàn dẹ̀ máa ń pé, ẹ gbọ́, ṣé wọ́n á pè èèyàn fún program pé kéèyàn wá minister níbì kan? Ohun tó ti pọ́nyàn lé ní kéèyàn kó disc ẹ̀ dání nà.
Bẹ́ẹ̀ni.
Jacket á kúnlẹ̀ lẹ́ báyìí. Àti producer wá dùn. Bá dẹ̀ ní ẹ fẹ́ lọ sí Èkó lọ produce báyìí nísinsìnyí, owó gbọ̀ngàn ló máa bẹ̀rẹ̀ fún wa ní àárín gbogbo. Àwọn ìdojúkọ bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé àwọn abala yẹn làwọn promoter ti máa ń assist.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí tẹ́ bá wo bí country ṣe ń lọ sí, kò fẹ́ sí promoter mọ́ nítorí àwọn ìwà ìbàjẹ́ táwọn artist wa tán ti wà níwájú tán ti ṣe sí àwọn tí wọ́n ń ṣe favour yẹn.
Kí ni ẹ wá ní pé kí àwọn ìjọba ṣe fún yín, àbí ẹ nídìí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ìjọba?
Mo fẹ́ ìrànlọ́wọ́ wọn o, tọ́lọ́run bá lè lò wọ́n láti bomi rin mí. Tọ́lọ́run bá sì ràn mí lọ́wọ́ tí mo sì wà láyé, orin màá fi dábìrà.
Ẹ wá wo ìbéèrè tí mo bi yín lẹ́ẹ̀kan pé ǹjẹ́ ọjọ́ kan ti wà bóyá ọkàn yín pòrúurú nígbà tẹ́ lọ kọrin. Ká wá yí ìbéèrè yẹn padà pé ṣé ọjọ́ kan ti wà tó pé ìgbà tẹ́ lọ kọrin inú yín dùn lọ́pọ̀lọpọ̀, pé nǹkan tẹ́ bá ṣalábàápàdé níbẹ̀ jẹ́ kí inú yín dùn, kí ayọ̀ kún ọkàn yín pé iṣẹ́ orin yìí, ọ̀nà mi gangan tó Olúwa fi rán mi.
Ẹ ṣé. Ìbéèrè wà lójú ọ̀nà. Ọjọ́ kan àti ìgbà yẹn mo ti mú pé orin iṣẹ́ mi tí bí bóyá mo minister bí kan kò sí ṣe ń gbá pé màá sì máa tẹ̀síwájú títí dìgbà tí Ọlọ́run fi máa ṣe òun rèé. Ọjọ́ yẹn kò sí kankan. Ìyàwó mi wà nínú ilé. Kò sí oúnjẹ tá jẹ gan. Because I love music. Wọ́n kàn pè mí níbi kan because I want to move forward. Wọ́n á pè mí wá jẹ́ kan ní àwọn sister mi kan tọ́lọ́run ti lò mí láti jèrè ọkàn ẹ̀. Wọ́n á, àṣọ ti kí mi ní headquarter church ọ̀dọ̀ wọn pé à, wípé òun ní guest, wọ́n fẹ́ ṣe ẹgbẹ́ obìnrin rere wọn ọdún àjọ̀dún wọn. Wọ́n wá ṣàfẹ́ kó yàtọ̀ pé guest artist wọn náà lè gbé wá. Bó ṣe book mi fún wọn nìyẹn. Wípé èmi tí ò ní sọ pé kán kó wá, kán máa lọ kó gbogbo owó Nàìjíríà wá. Wọ́n ní òun ní brother kan o. Bí wọ́n ṣe pè mí nìyẹn. Evangelist Mísí Ògo pé à, ẹ máa wà ní ọ̀dọ̀ wa ní ìgbà báyìí. Mo ní okay, no problem. Inú mi ti dùn. Lémi tí mò ń wá kán ṣáà pè mí kí n ṣáà, bí mo ṣe lọ nù. Aṣọ kan mo ṣe rà, mo sáré ní kí ìyàwó mi rán. Ìyàwó mi bá rán aṣọ yẹn lóru mọ́jú. Àwọn náà wọṣọ tí wọ́n. Ọlọ́run ló ní mo ránṣọ tó wà òkè tó fine. Aṣọ kan fún òde kan ni. Màá ti sáré kó, màá ti gun ọ̀kadà, ọ̀kadà màá gùn, màá lọ ṣọ̀kadà, màá ti sáré pa owó ọ̀kadà, màá sáré lọ raṣọ. Bá ti kó sáṣọ wọn tún mọ̀ bóyá mo ṣọ̀kadà rí àbí mi ò short out. Ìgbà tí ò sẹ́ni tó máa kówó fún wa. Bá ṣe dé program yẹn lọ́jọ́ yẹn, mo kọrin, guest artist, guest minister tí mọ̀mọ́ tán pè. A mọ̀ pé mọ̀mọ́ yẹn pé èèyàn ńlá kan ni wọ́n gbé as a guest woman kíní wọn. Ibi tí mo ti ń kọrin lọ́wọ́, mo kàn kọrin. Mo tẹ̀síwájú lọ́nà náà. Orin yìí gan ò tí ì reign. Mo lè sọ pé bóyá album mi ló reign ní orin yẹn gan tó fi ń rìn kiri táwọn èèyàn náà fi wá ń gbé. Orin yẹn kò sẹ́ni tó ń kọ. Mo gòkè sí lójoojúmọ́. Orin mo wá ń kọ lọ́wọ́ lọ́jọ́ yẹn. Àṣé mọ̀mọ́ yẹn, the best orin tí mọ̀mọ́ yẹn like jù ni mò ń kọ. Mo gbàdúrà bí mo ṣe lọ, Olúwa yóò gbé mi sókè. Ibi tí mọ̀mọ́ yẹn ṣe wọlé nìyẹn. Àwa minister tán lọ́jọ́ yẹn, mọ̀mọ́ yẹn ṣe bí pé kò rí mi. Àṣé kò sí owó tithe mi tó yẹ kí n kó sílẹ̀ ní church. Òun la fi gun ọ̀kadà wá lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ tí inú mi dùn jù. Wípé mò ń kọrin pé, ah! Wípé artist ni mí, Ọlọ́run ẹ ṣé o. Bá ṣe kọrin tán, mo wá ń dúró pé kí n bá sister yẹn sọ̀rọ̀, kí n lè sọ pé kó lọ bá mi bá pastor wọn pé bóyá wọ́n lè rí owó mọ́tò fún wa short out just lọ́bì lọ́bì.
Mo ṣáà jókòó pé kí sister yẹn ṣe tán, kí n sọ kíkan rán sí pásítọ̀ pé àti wà stranded o, kákan declare fún wọn, kò sí kankan o, àwọn yẹn ò dé ready láti gbẹ̀gán lẹ̀. So bí mummy yẹn ṣe wọ́n ti fẹ́ máa lọ, mo ní, "Ah, akọrin wa, ẹ pẹ̀lẹ́ o. Ah, ṣé ìlú ilẹ̀ yìí dẹ̀ wà?" Mo ní, "Ah, bẹ́ẹ̀ ni mo." Ah, mistake kékeré kan tí mo kàn ṣe, ìyàwó mi máa ń bá mi jà lórí ẹ̀dá ọ̀rọ̀ yìí lórí rẹ̀, but ìjọ ìjọjọ́ tí inú mi dùn sí, inú mi dùn lápá ibì kan, inú mi bàjẹ́ lápá ibì kan. Woman yẹn béèrè question lọ́wọ́ mi pé, mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí pé ọjọ́ tí áńgẹ́lì ẹ̀ bá dé, tó bá ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, o ò ní ṣì dáhùn. Ṣé ò ń ṣàmì ẹ̀? Ìwọ tó ti ṣàmì ẹ̀ ti grab ẹ̀. Ó béèrè pé níbo mo bá music dé. Mo wá ń dárúkọ owó kékeré tí mo kàn fẹ́ fi ṣe jacket. The woman yẹn dẹ̀ ń wò mí ní ìdúró bílíọ̀nù pé bóyá a sì lè fi bí bílíọ̀nù kan ẹni yìí lọ́wọ́. Èmi ò mọ ẹni tó wà níwájú mi. Ó dùn ìyàwó mi tó jẹ́ pé mummy ẹ̀ ṣáà recognize pé mo kọrin. Mo wá wò, àkọ́kọ́ pé màmá yẹn kàn bá mi sọ̀rọ̀ nípa music, inú mi kàn dùn pé ah, kí ni mo kọ? Mi ì kọrin rárá dáadáa níbí yìí. Mi káwọn boys wà. Àwọn tán kàn wà níbi àwọn abattoir ló ń lùlù fún mi pé ah, ah, mo ní mi ní forí lẹ̀ mọ́. Ìyẹn àkọ́kọ́. Woman yẹn, mo ní 8,000. Mo fẹ́ fi owó tí mo fẹ́ fi ṣe finishing jacket mi. Woman yẹn dẹ̀ lọ nínú mọ́tò. Ó dẹ̀ lọ kó 8,000 wá. Ìyàwó mi ni mo wá ń dárúkọ 8,000. Mi dárúkọ pé mo need bí fẹ́ bí 1 billion àbí 500,000 àbí 3 billion àbí kíní kankan, mo wá lọ ń dárúkọ. Ah, mo ní mo kàn wo bí nǹkan tá a need ní time yẹn. Àwa tá a jẹun kúrò nílé. Inú mi dùn. But lọ́dọ̀ ìyàwó mi, inú ẹ̀ bàjẹ́ pé mo miss áńgẹ́lì. So,
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò, ẹ kú atótónu. Àkókò tí kò wá ní papámọ́ra torí àkókò ń sọ̀rọ̀ ẹnì kankan. Ọlọ́run á dẹ̀ mú yín tẹ̀síwájú nínú iṣẹ́ orin, ẹ máa ga jù báyìí lọ. Gbogbo ibi tí ó ń wù yín nínú iṣẹ́ orin tó ń wọ ẹlẹ́dàá yín lọ́lọ́run máa mú yín dé. Mo lérò pé àwọn olólùfẹ́ yín tó ń wò yín lé, wọ́n tún ti mọ̀ sí nípa yín àwọn nǹkan tí ò yé wọn tẹ́lẹ̀. Ibi ni a ó máa fi ìdí ètò rọ̀ sí lénìí, ibi tí a ti máa kádìí ètò ńlẹ̀ lówùúrọ̀ ìlélẹ̀ torí àkókò àti kó àkókò máa gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di ẹ̀yin ará ilé. Bógo bá jẹ́ ti Ọlọ́run, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa wà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi kò yí padà, mi lOlúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù. Mi wá ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì látara nǹkan tí àlejò wa ti bá wa sọ. Kò sẹ́ni tí ò lè débi gíga, ká ṣáà ti ní ìgbàgbọ́ nínú ara wa pé kò síbi tá a lè dé, ká dẹ̀ máa tẹpá mọ́ṣẹ́. Mo gbàdúrà pé àtijẹ àti mu wa, Ọlọ́run ò ní fi sí ibi tó nira. Ẹ wo, orúkọ tèmi kò yí padà, Fárínú Ọlábísí lórúkọ tèmi.
Àtèmi àti Fárínú Ọlábísí àti àlejò wa làwọn ń dágbére fún lówùúrọ̀ yìí lórí ètò pé kẹ́ yáṣẹ́ ire o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.